Ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa.
Ẹ jẹ́ ká fọwọ́ kọ̀wọ́.
Lọ́mọdé làgbà, lóbìnrin lọ́kùnrin o.
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Kéku lè ké bí eku.
Kẹ́yẹ lè ké bí ẹyẹ.
A ò fẹ́
Kẹ́ni lọ́kadà dúró la fẹ́.
Olúkálùkù dájú orúkọ bàbá rẹ̀
lórílẹ̀ wa o.
Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jó mọ́, bàbá nìkan ò lè múni sí. Àló ti tó gẹ́, a ò ṣe mọ́. Ìrẹ́nijẹ èyí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé, ikú ọ̀dọ́, a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì gúnlé. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí, ẹ kó ráńgá yín, ẹ máa lọ, ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. Ìyà tá a jẹ́ tó lọ́wọ́ àwọn ará òkè ọ̀hún, ìfipábánilò yìí a ò fẹ́ mọ́. Bíbani ní nǹkan oko jẹ́, dídá ẹ̀mí àwọn àgbẹ̀ légbodò, ó ti sún wa. A kì í bá ní tán ká fani nítàn ọ̀ya, ẹ jẹ́ a máa lọ ká lọ gbòmìnira tiwa.
Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Òmìnira ní Yorùbá
Ó dèwọ̀ ká wá pé adélé ẹlẹ́ran, a bá wọn tí wọ́n jẹ àsámọ́ egun ẹran, a bá délé aláṣọ, a bá àwọn ọmọ aláṣọ tí wọ́n fi abẹ́rẹ́ gún aṣọ pọ̀, tí wọ́n ń lẹ aṣọ, tí wọ́n ń wọ àkísà láṣọ. Ó ṣèwọ̀ láyé. Àmọ́ ìyàlẹ́nu ló jẹ́ fún wa wípé bí Yorùbá ti ní ògo tó, bá a ti ní ọrọ̀ tó, bá a ti ṣe ní agbára tó nílẹ̀ Yorùbá, kí ló gbẹ̀yìn wa o? Wọ́n tún dúnkòokò mọ́ wa gbẹ̀yìngbẹ̀yìn ni, wọ́n tún dọ̀yà há wa ní o, wọ́n tún ń halẹ̀ mọ́ Yorùbá nínú ilé wọn. Ilẹ̀ Yorùbá lónìí, ó dìbì tó jẹ́ pé àwọn èèyàn lè kígorì kí wọ́n rìn bó ti wù wọ́n mọ́. Ilẹ̀ Yorùbá lónìí, ó di tó jẹ́ pé àwọn èèyàn lè ṣe bó ti wù wọ́n mọ́. Ṣé kí wọ́n rìn lọ́sàn-án kí wọ́n gbé wọn, kí wọ́n rìn lálẹ́ kí wọ́n dáràn, àbí kí wọ́n rìn láàárọ̀ kó di wàhálà? Inú fu ẹ̀dọ̀ fu lọmọ Yorùbá fi ń rìn nísìnyí nílẹ̀ tá a ti bí wọn, nílẹ̀ bàbá wa. Ìdí rèé o tí Yorùbá fi sọ pé ó ti tó gẹ́. Ìdí rèé táwa náà fi ń gbóhùn sókè lórí ètò kan, ètò kan, ètò tí a pè ní Yorùbá Nation Now lórí ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV, BGI TV, ìyẹn lórí YouTube, orí ìkànnì Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Facebook, àti lórí ìkànnì gbàgede ìmọ̀_22 ìyẹn lórí Instagram, níbi tẹ́ ẹ ti ń wò wá ní rẹ̀kẹ̀tẹ̀. Mo kí yín káàbọ̀ sórí ètò wa yìí, ètò tí ń kìlọ̀ fún Fúlàní pé ó tó gẹ́, ìtẹ́ fìyà jẹ Yorùbá tó o. Ètò tí ń kìlọ̀ fún Fúlàní agbénipa pé ó tó gẹ́ o, Èyí tẹ́ ẹ fi Yorùbá ṣẹrú tó, a ò ṣe ẹrú mọ́. Ètò kan ní tí ń ṣojú ọmọ Yorùbá káàkiri gbogbo ayé. Ẹ wá wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan, kẹ́ ẹ jẹ́ àtúndọ̀jẹ̀ gbádùn ìta mú wá lónìí. Ìjíròrò kan ní tí mo fẹ́ kí gbogbo wa jọ ronú sí, àti àwọn kan tí wọ́n pè dá sọ̀rọ̀ lónìí, nítorí pé ṣé Yorùbá ní bí aráalé ẹni bá ń jòkó jẹ èkúté onídòdó, Yorùbá ní ilé ẹni la ti ń jèkúté onídòdó. Wọ́n sì sọ pé bára ilé ẹni bá ń jẹ kòkòrò áyán, bá àbá tètè kìlọ̀ fún kùrùkẹ́rẹ́ náà ni ò ní já sùn lóru. Àwọn tá a fi jọ lórí tí wọ́n ti sùn, èyí tó tún yani lẹ́nu òun náà lẹ́ni tá a fi jọ olórí alágbára, olórí ológun, tí wọ́n wá sọra wọn di ceremonial dressing lónìí. Kí ni ká ti pè léyìí? Kí ni ká ti ṣe léyìí sí? Lẹ́ẹ̀kan sí, mo kí yín káàbọ̀ sórí ètò Yorùbá Nation Now. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹjá jọjẹ̀ gbádùn ètò yìí. Àmọ́ ká tó máa lọ o, mo dúpẹ́ lọ́dọ̀ Olódùmarè ọba. Ọlọ́run ni Ọlọ́run, òun la ṣẹ̀dá, òun la dẹ̀dá, òun ló ti mọ̀ wá, ló ti mọ̀ wá síwájú kó tó mọ̀ wá. Òun náà ló ń ṣàkóso ayé tí ṣàkóso sánmọ̀. Kò dàrú lọ́wọ́ rẹ̀ rí, kò sì ní dàrú lọ́wọ́ rẹ̀ láíláí. Gbogbo ohun tó bá ṣe ló dáa. Àbájọ tí Quran fi sọ pé tabaraka Allahu ahsan khaliqin. Ó ní mímọ́ rẹ̀ wọ Ọlọ́run ọba alágbára. Ọba wo ni ọba tó jẹ́ pé òun ló mọ́kàn gájù nínú gbogbo dáǹkan dáǹkan? Ìtọ́lọ́ba dá náà ló dáa. Olódèmí àti yín o, ó fún wa lójú, ó fún wa létí, ó fún wa lẹ́nu, ó fi gbogbo ẹ̀yà ara wa síbi tó wà. Ó ní ká máa ríran, ká máa lè sọ. Tí wá tọ́pẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Oore tó ga jù tó ṣe fún wa, òun náà lórí ẹ̀mí. Ńjọ́kanjọ́kan ẹ̀mí yóò dópin, tí ó sì lọ sọ́dọ̀ Olódùmarè ọba tó dáa. Mo wá fàsìkò yìí bẹ̀ Ọlọ́run wípé Ọlọ́run jẹ́ ká ṣe tó pọ̀ ńbẹ̀, kó má ti kánjú pa wá báyìí. Bákan náà ni pé gbogbo orin tá a ti ń kọ látijọ́ yìí wípé ẹ̀yin tẹ́ ẹ wà lórí Facebook tẹ́ ẹ ń wò mí, ẹ wo ibi tí wọ́n kọ follow sí nínú gbàgede Mọ̀wé Aláwìyé Adébáyọ̀, ẹ tẹ́ ẹ, tẹ́ ẹ bá ti tẹ́ tẹ́lẹ̀, ẹ̀yin ẹ tí ẹ ṣe bẹ́ẹ̀ lónìí. Àbí kí ni ká ti gbọ́ wípé irú ètò tá à ń ṣe yìí, tá a gba kọ́bọ̀ lọ́wọ́ ara wa, owó náà là ń ná fi ṣe data. Ẹ wá fún wa ní nǹkan kan tá à ń béèrè tì náà ní kẹ́ ẹ follow wa. Bẹ́ẹ̀ bá nífẹ̀ẹ́ sétò wa, ẹ fi hàn wá lóòótọ́, comment nìkan kọ́, ẹ tẹ̀ kẹ́ ẹ follow wa. Bákan náà nípa ẹ̀yin tẹ́ wà lórí Instagram, ẹ̀yin náà ẹ follow wa ń bẹ̀, a wà ní gbàgede mọ̀ _22. Ẹ̀yin tẹ́ wá wà lórí YouTube, o o o o, ẹ ṣeun wa dúpẹ́. Ẹ̀yin tẹ́ ẹ ti follow wa, ẹ ṣé o. Tẹ́ ẹ tún padà wá wòṣẹ́ wa, Ọlọ́run ó padà wò yín, Ọlọ́run ó gbọ́n tẹ̀ ń wí, Ọlọ́run náà tẹ̀lé tẹ̀ ń wí. Àtẹ̀yin tẹ́ ẹ ti follow wa náà lórí Facebook o, lórí YouTube àbí lórí Instagram, torí pé ẹni tó rí ni tó mọ́ni lójú ẹjẹ́ á dúpẹ́. Èèyàn kan tí ẹ ní ò mọ̀ pa wà bí kankan rárá, ṣe bẹ́ẹ̀ yín wá ìwá wò ó. Mo dúpẹ́ lọ́wọ́ yín pẹ́ tí ẹ̀ wá ìwá wò ó. Àwọn kan ò tiẹ̀ mọ̀ pa ẹ̀. Kódà tẹ́lómi bá rí notification mi, yóò ti dànù ní pé madama yẹn lóhùn, kí ló ń sọ? Ṣùgbọ́n ẹ̀yin ò sọ bẹ́ẹ̀, òṣùbà mi rèé. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ó yẹ máa ṣe bẹ́ẹ̀, kẹ́ ẹ bá wa tẹ subscribe. Ẹ bá ti tẹ subscribe, ẹ wo ibi tí wọ́n fi àmì aago sí. Aago yẹn náà ni aago rántí, notification bell. Bẹ́ẹ̀ yóò bá ti tẹ̀ tẹ́lẹ̀, yín náà ẹ tẹ̀. Bẹ́ẹ̀ bá ti tẹ̀, gbogbo ìgbà tá a bá ti ń ṣe ètò síkànnì yìí náà lẹ́ẹ̀ máa rí wò lóní rẹpùtù. Bákan náà ni pé bẹ́ẹ̀ bá ti tẹ all, tẹ́ bá ti tẹ aago yẹn, ẹ rí all lókè, all, ẹ sá tẹ̀. Èyí tó túmọ̀ sí ni pé gbogbo ètò tá a bá ń ṣe lórí ìkànnì yìí, ẹ fẹ́ máa wò ó lóní rẹpùtù. Ó yá, ká má sọ léyà dílé pẹ́, ká má sọ ká má bòpò lọ́lẹ̀ olóró. Ní ìjẹta pàápàá jùlọ, ó rinlẹ̀ dáadáa lánàá wípé Ìbà Gani Adams, wọ́n fi léde wípé kíjọba wá nǹkan ṣe o sí ọ̀rọ̀ àwọn Fúlàní agbénipa tí wọ́n dalẹ̀ Yorùbá láàmú, nítorí pé wọ́n ti dé, wọ́n dárúkọ àwọn ìlú kan nílẹ̀ Yorùbá bí Ogun State, bí Ọ̀ṣun State, Ondo àti nǹkan kan bẹ́ẹ̀ lọ, tí wọ́n dárúkọ pé àwọn Fúlàní ti yíká, tí wọ́n ti kárí. Òótọ́ ni, kò sí rọ́ńbẹ́. Kódà mo fojú ara mi rí fídíò kan báyìí tí wọ́n lọ fi truck gbé àwọn Fúlàní wá wọnú Ogun State. Ẹ̀yin ará Ogun State, ní tó yà mí lẹ́nu lénìí ni pé mo gbọ́ tí wọ́n ní pé government Ogun State, Wọ́n ti deny wípé kò sí Fúlàní kankan tí wọ́n rí lógùn State. Ọ̀gá ẹ̀yìn Boko Haram tí wọ́n ní wọ́n rí, gọ́ọ̀mẹ̀ntì Ogun State sọ pé rọ́ ni, wọ́n ní kò sí nǹkan tó jọ. Well, àwọn ni chief security officer Ogun State, àwọn náà ni wọ́n wà at the best position láti sọ pé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. Àmọ́ tèmi fẹ́ ká ṣe ni pé Yorùbá sọ pé ojú lalákàn fi ṣọ́rí. Ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì jọ gàtẹ́gàtẹ́. Kí wọ́n tó mú ọmọkùnrin tí wọ́n ní wọ́n mú yìí, tó bá jẹ́ òótọ́ ni wọ́n rí mú nílùú Ìjàyè, tó bá jẹ́ lóòótọ́ ni wọ́n rí mú o, tó bá jẹ́ pé lóòótọ́ kọ́, ṣùgbọ́n kí wọ́n tó rí mú, àìmọye àwọn tí Fúlàní ti jí gbé nílùú Ogun State. Ogun State generally, ìlú méjì ló lé sí jù lógùn State, mẹ́ta. Ó lé sábẹ́kúta, ó lé sí Yewa, ó sì lé sí Ìjẹ̀bú Òde. Rẹ́mọ ni mi ìfi bẹ́ẹ̀ lè sọ, ṣùgbọ́n nú ibi mẹ́rin tí wọ́n pín Ògùn State sí, ibi mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni a ti dáràn: Abẹ́òkúta, Ẹ̀gbá, Yewa generally àti Ìjẹ̀bú. Ṣùgbọ́n Rẹ́mọ, mi ìfi bẹ́ẹ̀ gbọ́ pé wọ́n dà wọ́n láàmú ńbẹ̀. Gómìnà, kí lẹ rí sọ sí yẹn? Kátẹ̀ wá sọ pé false alarm ní Ìbà Gani Adams mú wá lógùn State nìkan. Àwọn Fúlàní yìí ń kọ́ tí wọ́n fi tírélà kó wá, kí lẹ̀ ń ṣe sọ̀rọ̀ wọn? Every day ní Fúlàní wọ Ògùn State wá. Ó fẹ́ lè má síjọ́ kan kì í wá sí Ògùn State nìkan o, gbogbo ilẹ̀ Yorùbá ni wọ́n wọlé wá, tírélà ni wọ́n sì fi kó wọn wá. Bá ń play fídíò yẹn káwọn èèyàn rí wò náà.
Where you dey go? Where you dey go? I don't know among us. I don't know among them. Why did you say what happened? Why are they going? Why are you coming to get out of there? How many be motorbike? How are they coming there out of there? Why they tell them wetin they go talk
Wọ́n fẹ́ pa Yorùbá run mi. Kí ló dé bọ́lá ní bọ̀? Wọ́n sì wà ń bẹ̀ náà, wọ́n bọ̀, wọ́n sì wà ní mọ́tò yìí.
Wọ́n kù.
Wọ́n wà nú ẹ̀.
Tó bá jẹ́ ìlú pàápàá ni mo lè jẹ́ ìdí ẹ̀. Ìgbà tó ti dá dúró náà yẹn tó ń sí sáré bọ̀ ní cross mọ́lẹ̀. Bí ọ̀nà pé kí ló wà méjì lọ, ló wà ní mọ́tò. Wọ́n á kó kíní ẹran, kíní igi ẹran yẹn, wọ́n á fi tù wọ́n báyìí. Ẹ lọ́wọ́ inú mọ́tò, ẹ wá ní kíní igi ẹran yẹn.
Àwọn náà fẹ́ wá hustle l'Ékòó ni.
N tá à ń fojú rí almost every day nìyẹn. Ẹ wá rí truck tó kó wọn dé yìí, èèyàn ní kọ́kọ́ ní kó dé o. Á kó oríṣiríṣi ammunitions, wọ́n á kó sínú truck yẹn.
Wọ́n á kó ọta àbọn lóríṣiríṣi, wọ́n á kó sínú truck yẹn. Wọ́n á wá gbé oríṣiríṣi ọ̀kadà, wọ́n á gbé sínú truck yẹn, àwọn náà wá sùn lórí ẹ̀. Láìpẹ́ yìí ni wọ́n mú ìkan tó load oúnjẹ, tó lóun gbóúnjẹ bọ̀ nísàlẹ̀, ṣùgbọ́n gbogbo oúnjẹ yẹn jálẹ̀ báyìí, ìkìdá ìbọn àtọ̀tà àbọ̀n ni. Kí ni wọ́n wá fi ṣe ń sàlẹ̀ wa? Ṣé èèyàn ni wọ́n fẹ́ fi pa ni, àbí màálùú tí wọ́n ń dà kiri ni wọ́n fẹ́ fìbọn pa? Wọ́n ti professionalize iṣẹ́ ajínigbé ń sìn káàkiri ilẹ̀ Yorùbá. Kí lẹ́yìn governors wa ń ṣe sí? But to my dismay, láàárọ̀ yìí ni mo gbọ́ pé wọ́n ní governor Ogun State sọ pé irọ́ ni, irọ́ ni Ìbà Gani Adams pa, pé false alarm ni wọ́n fi síta, pé kò sí Boko Haram, kò sí herdsmen kankan níbi kankan, wọn anybody níbi kan. Well, ṣùgbọ́n mi fojú ara mi rí níbi tí wọ́n ti mú bandits, àwọn agbénipa. Mo fojú ara mi rí báyìí. Ó ṣẹlẹ̀ ní kí ni wọ́n pe bíbáyìí, ibi ọ̀nà iléeṣẹ́ àwọ̀. Ó ti jí obìnrin yẹn gbé. Wọ́n bá obìnrin yẹn sùn pápá, wọ́n gbowó lọ́wọ́ ẹ̀ nínú igbó wọn tí wọ́n gbé lọ. Òun tún wá fi confidence lẹ́yìn bí oṣù kan, ó tún wá fi confidence wá sí àdúgbò. Kò wá mọ̀ pàdúgbò ibi tóun wá yẹn lobìnrin yẹn ń gbé. Ìdí òrì ni wọ́n pè bẹ̀, Ìdí Òrì. Sáà ti fẹ́ rántí Ìdí Òrì. Àwọn tó ń gbá Ìdí Òrì, wọ́n lè jẹ́rìí mi tí wọ́n bá wo fídíò yìí. Kò mọ̀ wípé ibẹ̀ lobìnrin yẹn ń gbé. Ó sì kọjá, kódò tún ra nǹkan. Obìnrin yẹn wá wojú ẹ̀ pé, à àyíwọ́ rèé, ìwọ náà bá mi sùn. Bóbìnrin yẹn ṣe bùsùn nìyẹn, bí wọ́n ṣe pọ́n nìyẹn. Ọdún àlọ́lárí àràbọ̀, torí wọ́n dè mọ́gi, wọ́n nà wọ́n, ṣe gbogbo ọlọ́pàá dẹ̀ wá gbà á, wọ́n fi lọ́lọ́pàá lọ́wọ́ bẹ̀ta lọ́wọ́ lárí àrí àbọ̀. Kí náà ṣe fún wọn? Bọ̀tí ẹ wá rí ẹran tó fi èrè jẹ ló ní kí gbẹ̀gìrì ṣàn. Ṣé bí Yorùbá ní system tí wọ́n máa ń lò tẹ́lẹ̀ fi kojú ogun tógun bá ṣẹlẹ̀ láì lòbọn pàápàá? Níbo lágbára yẹn wà? Ẹni tó wá yà mí lẹ́nu parí, tó yà mí lẹ́nu parí, ó lẹni tí wọ́n fi jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ní Ògùn State, nílẹ̀ Nàìjíríà Yorùbá. Torí pé látẹni ẹni àkọ́kọ́ wọn, ẹni àkọ́kọ́ tó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, tó fi dórí Ìbà Gani Adams tó jẹ́ the 15th Ààrẹ Ọ̀nà Kakanfò, àwọn lẹ́ni 15 tó jẹ́ ààrẹ. Bóyá kí n máa kà fún yín kó lè yé yín. Ipò ààrẹ kì í ṣe ipò téèyàn máa jẹ. Kódà ní ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ ipò Ààrẹ Ọ̀nà Kakanfò, wọn kì í sunú ilé, wọn kì í gbélé, ni wọ́n ṣe ń pè wọ́n ní Ààrẹ Ọ̀nà. Ẹni tó jẹ́ pé òun ni olórí àwọn jagunjagun tí wọ́n máa ń wà ní ọ̀nà àti wọ̀lú. Ọ̀nà àti wọ̀lú ni wọ́n wà. Wọ́n ń pè bẹ̀ ní báwo lolóyìnbó ṣe ń pè, ẹnu lóró àti wọ̀lú, ibi tí ẹ̀yìn odi ìlú. Ẹ ṣeun, ẹ̀yìn odi ìlú Yorùbá tí mo fẹ́ rántí. Ẹ̀yìn odi ìlú ni wọ́n máa ń múlé sí, torí wọn ò gbọ́dọ̀ wà nílùú pẹ̀lú ọba. Wọn kì í àwọn kó Kakanfò àtijọ́ mò ń sọ yìí, kì í ṣe ti ìsìn tó ti di ceremony o. Àwọn rí Kakanfò tí wọ́n ń jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, generalissimo ló ń jẹ́ bẹ́ẹ̀. Oyè jagunjagun ni, kì í ṣe ceremonious oyè. Kò tọ́ sí ẹnu Ààrẹ Ọ̀nà Kakanfò láti máa pè wípé ẹ wọ́n ti ń ṣe wá léṣe o, ẹ wọ́n ti ń pa Yorùbá. Rárá o, iṣẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ó ní kó dìde tógun bá dé.
Iṣẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ni. Mo fẹ́ fi àsìkò yìí rọ Ìbà Gani Adams pé kí wọ́n padà lọ ka history àwọn ààrẹ, bóyá wọn ò sọ fún wọn ìtumọ̀ oyè tí wọ́n jẹ. Ẹ wo tí Ìgbòho ṣe nílẹ̀ Yorùbá. That is exactly what Ààrẹ Ọ̀nà Kakanfò supposed to do. Iṣẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ni. Ibi tí Ìgbòho lọ yẹn, ẹni kọ́ fohùn ẹ̀ síta náà ní Ìbà Gani, kí Ìgbòho tó gbọ́ kó tó dìde. Látòrí orí ẹni àkọ́kọ́ sẹ́, ààrẹ àkọ́kọ́, dórí àwọn, dórí the 13th, dórí ẹni 13, látòrí Akíntọ́lá tó fi dórí Abíọ́lá, tó fi wá dórí tiwọn yìí, ló jẹ́ pé ó lulẹ̀ ni. Ṣùgbọ́n látòrí ẹni àkọ́kọ́ gbàrà tó kọ́kọ́ jẹ ààrẹ, jagunjagun ni wọ́n jẹ́. Tẹ́ ẹ bá ń gbọ́ kòkòrò gọ̀gọ̀ láti wòye, àwọn jagunjagun nìyẹn. Òun láàrẹ àkọ́kọ́ ló kọ́kọ́ jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò yẹn láti ìlú Ìwòyè. Àwọn òdúrónú lé rárá o, fortress ni wọ́n máa ń wà. Bóyá kí n sọ lóyìnbó kó lè yé àwa tá a gbọ́ Yorùbá, tá a gbọ́ Yorùbá. Odi ìlú, fortress ìlú láti wọ̀lú ni wọ́n máa ń wà. Ibẹ̀ làwọn di ààrẹ sí, àwọn ní chairman, àwọn tí wọ́n jagun. Kì í ṣàwa tá à ń gbé mansion sí, ìṣe àwọn tá à ń gbé ilé tó fi parapet ṣe, tí wọ́n fi jẹ̀rádì ṣe. No, yes, káláyé ti wá lajú, káláyé ti lajú. That oyè still stand. Ogun yẹn ti wá wọlé Yorùbá. Ẹ jẹ́ n kà fún wa. Ààrẹ àkọ́kọ́ tó kọ́ jẹ, kòkòrò gangan ni láti ìlú Ìwòyè. Lẹ́yìn ẹ̀, ó ní ó ló jẹ́ pé ẹlòmíì náà tún jẹ the same Ìwòyè, olóyè míì náà tún jẹ, ẹlòmíì náà tún jẹ láti Ìwòyè yẹn náà, láti ìlú míì. Wọ́n jẹ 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 jẹ. Nígbà tó tí wọ́n jẹ oyè yẹn bọ̀, in fact, òkú tó jẹ before, kí ló pe bàbá Àfọ̀njá, òkú tó jẹ before Àfọ̀njá, òkú làfọ̀njá gba ipò lọ́wọ́ ẹ̀. Àfọ̀njá ń títí ẹ̀ láti Ìlọrin. Ìlọrin jẹ́ fortress sí Ọ̀yọ́ nígbà yẹn. Ọba, ẹ lọ wo ta ni Fúlàní, ẹ rí i pé mo ṣàlàyé ẹ̀ síbẹ̀. Ìlọrin jẹ́ fortress sọ́yọ́. Ara Ọ̀yọ́ nìlọrin, ìlú Ọ̀yọ́ ni. Àṣà ti gbà yẹn tí ọba tó wà, Aláàfin tó wà ń bẹ̀ ń gbà yẹn, tí wọ́n pè ní ọba Ahólẹ̀, Aláàfin Ahólẹ̀. Aláàfin Ahólẹ̀ was the most powerful nílẹ̀ Yorùbá nígbà náà. And àwọn tí wọ́n jẹ́ olórí jagunjagun lẹ̀ Yorùbá, Ìlọrin ni wọ́n máa ń wà, tí ó jẹ́ fortress sí ìlú Ọ̀yọ́, tí wọ́n máa ń ṣọ́ ìlú Ọ̀yọ́ kí ogun kan tó wọlé wá. Àwọn, in fact, ẹni tó máa ṣígun, òun náà ni Aláàfin ló máa ṣígun fún Ààrẹ Ọ̀nà Kakanfò. Òkú wá láti Jàbàtà, Ààrẹ Ọ̀nà Kakanfò tó gbà lọ́wọ́ ẹ̀, ìyẹn ni tó wá láti Ìlọrin. Ibi tí wàhálà ti dé balẹ̀ Yorùbá láyé Awólẹ̀ ni, because ìjà tó wà láàárín Ààrẹ Ọ̀nà Kakanfò gbà yẹn, tí í ṣe Àfọ̀njá pẹ̀lú Awólẹ̀, ìjà yẹn dọ̀la ló sì kó balẹ̀ Yorùbá. And situation tó jẹ́ pé ẹni tó bá jẹ ààrẹ tí ò bá ti bá àwọn ọba ilẹ̀ Yorùbá rẹ́, problem máa máa ṣẹlẹ̀. Fortunately, ààrẹ tó wà bẹ́ẹ̀ sí pẹ̀lú àwọn ọba Yorùbá, ọ̀rẹ́ ni wọ́n. Kí ló wá dé tó máa jẹ́ pé ààrẹ ti sìn ló máa máa sọ fún wa wípé Fúlàní wà níbì kan? What are you doing gẹ́gẹ́ bí olórí ológun ilẹ̀ Yorùbá, generalissimo ilẹ̀ Yorùbá? Mo tún tó sọ látòrí Akíntọ́lá, Olóyè yẹn ti jẹ́ ceremonial oyè, and yet Akíntọ́lá sì gbìyànjú, àwọn sì dúró dúró jagunjagun ọdún wọn kí politics bọ̀ dórí Abíọ́lá MKO, tó fi wá dórí ẹni wà ń bẹ̀ sí, ẹni wà bẹ́ẹ̀ sìn. Ṣé oní pé politician ní kápẹ́ yìí náà ni, àbí alágbára ilẹ̀ Yorùbá? Kò tọ́ sí odindi ààrẹ kó máa pèpè pé Fúlàní wà níbì kan. Ẹ̀yin lẹ́ẹ̀múra ní bí Ìgbòho ṣe múra yẹn, lẹ́yìn náà múra, làwọn ọmọ ogun ó wá tẹ̀lé yín as Ààrẹ Ọ̀nà Kakanfò lẹ̀ Yorùbá. Lójú yín wọ́n ń pa Yorùbá. What have you done? Àwọn ọmọ yín lẹ̀ rán lọ. Ààrẹ kì í rán ọmọ lọ. Ààrẹ máa ṣíwájú. Aṣíwájú ogun ni wọ́n ń pè ní ààrẹ. Ààrẹ aṣíwájú ni, kò sí ń gbébọn, kò ń gbé nǹkan kan. Ìkìdá ọ̀pá yẹn ló máa ń gbé pẹ̀lú fìlà tí wọ́n ń pè ní òjìjìkó. Ọ̀pá yẹn, ibi bá nà sí rẹ́rẹ́ run. Agbára yẹn ń kọ́ ń bo ló wà nílẹ̀ Yorùbá? Ta ló ń jẹ́ Fúlàní? Ta ni? Ta láti randéran bàbá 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 Fúlàní níbi tí Yorùbá wà? Àwọn ààrẹ àná, ẹnikẹ́ni ò lè wá sílẹ̀ Yorùbá wá pa wá lóko. Ẹ lọ ka ìtàn, kẹ́ ẹ wo bí àwọn títànà bí wọ́n ṣe ṣẹ́gun ọ̀tẹ̀ tó dìde sílẹ̀ Yorùbá. As a matter of fact, àkọ́kọ́ jà Fúlàní pẹ̀lú Yorùbá kọ́ leléyìí. Fúlàní ti gbógun tì wá rí. History ló ń padà repeat ara ẹ̀ tá à ń rí yìí. Ṣùgbọ́n báwo ni nígbà tí Fúlàní dìde yẹn, báwo làwọn tàná ṣe ṣẹ́gun Fúlàní? Ṣé government ni wọ́n ń pè? Ṣé governor ni wọ́n ń pè? Ṣé president ni wọ́n ń pè? Rárá, àwọn jagunjagun lẹ Yorùbá gbèjà ara wọn ni. Otherwise, gbogbo lẹ Yorùbá lẹ́nìí ìbá ti di Fúlàní colony, Fúlàní territory bíi ti Ìlọrin. The only place tí wọ́n ráyè gbà, òun náà nìlọrin nílẹ̀ Yorùbá. Kí dẹ̀ ló fà á? Ẹni tó jẹ́ ààrẹ ìgbà yẹn gba àbọ̀dè, which is Àfọ̀njá. Fúnra ẹ̀ ló lọ fọwọ́ rẹ̀ invite Fúlàní wá, and Fúlàní dẹ̀ fi ń táwọn jẹ́ hàn. Fúlàní òfúnilẹ́dìyẹsìn gbòdìdì ẹran lọ́wọ́ ẹni, àwọn ni wọ́n ń pè bẹ́ẹ̀. Wọ́n bá ṣọ̀rẹ́, wọ́n bá pa àwọn ọmọ ọ̀yẹ́ ẹ̀ tí ṣe Yorùbá, wọ́n bá ṣẹ́gun ahólẹ̀ ìyẹ́ sígbáwò, ó gbé, ó para ẹ̀, ó sì gégùn síwájú kó tó lọ. Ẹ̀yin tẹ́ ẹ wo Ta ni Fúlàní, ẹ rí i pé mo tún lọ pa àwọn onítíátà tí wọ́n dramatize ibẹ̀ yẹn. Yes, the only place tí wọ́n rí gbà nílẹ̀ Yorùbá, Yorùbá gbàbọ̀, ẹ tó jó lórí ológun ilẹ̀ Yorùbá gbàbọ̀dé ni wọ́n ṣe rí bẹ́ẹ̀ gbà. Ẹ jọ, ṣé ìtàn òtún ti ń repeat ara ẹ̀ báyìí padà? Ìbà Gani Adams, ṣẹ́yìn náà ti ń fi style gbàbọ̀dé? Èmi ò challenge authority yín o, because I still recognize you as the generalissimo of Yorùbás. Mo sì recognize yín bíi olórí ológun ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ kò tọ́ sí yín láti máa wá pariwo pé ogun wà níbì kan. Rárá, olórí ogun ní síwájú ogun ni. It is your duty, call to duty ni wọ́n ń pè ní tó ṣẹlẹ̀ yìí. Ẹ lọ wo ìtàn àwọn tí wọ́n dìde nígbà tí ogun yẹn dé Òṣogbo, ogun Jálumi. Ẹ lọ kàtàn ogun Jálumi, ó wà nínú Tani Fúlàní. Mo sọ síbẹ̀, lágbára Ọlọ́run, kọ́dún tó jálẹ̀ kẹsẹ̀ tí Tani Fúlàní àjáde, inshallah. In fact, I'm prepare ẹ̀ lọ́wọ́, ó máa wá jẹ́ world standard. Èmi kàn ṣe ń gbà yẹn roughly, mi mọ̀ pé nǹkan tó lágbára ni, but mo ṣe rí acceptability yẹn lọ́wọ́ gbogbo ayé sìn àti àmọ́ àti wá fẹ́ ṣe sí world standard. Bóyá ń gbà tá a bá ṣerú àwọn historical video báyìí jáde, bóyá ọmọ Yorùbá wọ́n á mọ ìpìlẹ̀, wọ́n á mọ ìtàn, wọ́n á mọ ẹ̀tọ́ wọn lábẹ́ òfin àti nílùú Nàìjíríà pàápàá. Ẹ lọ ka ìtàn àwọn tí à ń pè ní Jagunjagun tá à ń pè ní Kakanfò, ìkan nínú wọn tí wọ́n fi Kakanfò sí, kò sí Kakanfò nú ọ̀rọ̀ yẹn tẹ́lẹ̀. Ẹni táwọn ẹ̀ lọ́nu wọn tó jẹ́ akálòlù ló fi kàkàkà ẹ̀jẹ̀ Kakanfò náà fi Kakanfò sí. Ààrẹ ọ̀nà ni wọ́n ń jẹ́. Àwọn tí wọ́n bá dẹ̀ jẹ́ oyè yẹn, àkọ́kọ́ wọn a máa lẹ́nu, wọn dẹ̀ lóògùn, wọn a máa ní agbára. But lónìí, owó la rí tí wọ́n fi ń jẹ́ ń sìn. Tí kì bá ṣe bẹ́ẹ̀ ni, ah, láyé jàbàtà, láyé kòkòrò gangan, kò ń ṣayé yẹn mọ́. Fúlàní wọ́n dìde, wọ́n láwọn fẹ́ wá gba gbogbo ilẹ̀ Yorùbá torí pé wọ́n ti succeed lọ́yọ̀ọ́. Wọ́n rò pé bẹ́ẹ̀ ni gbogbo ilẹ̀ Yorùbá ṣe rí. Ọlọ́ndẹ̀ ló yọ wá. Ṣé báwọn kan ni wọ́n dìde láti Ìbàdàn? Wọ́n dìde láti Ìbàdàn, wọ́n fọmọ ogun kìíní ránṣẹ́, wọ́n ní kógun yẹn le jù bẹ́ẹ̀ lọ. Nígbà tó yẹ, olórí ológun fúnra ẹ̀ tó dìde pé bó kànràn Àjàó ní bó kànràn kóun má dùnbẹ̀, òun àrùn tápá ti tọ́hún sí. Wọ́n sì fọgbọ́n orí jà, wọ́n sì ṣẹ́gun. Ọmọ Yorùbá wà nú àwọn tí wọ́n tẹ̀lé wọn wá sí Ìbàdàn ẹ̀ tí wọ́n tẹ̀lé wọn wá sọ́ṣogbo. Ajíkòbó, ọmọ Yorùbá ni, òun náà lídìí ogun kan wá tó tẹ̀lé Fúlàní. Báwọn kan ṣe ń ṣe lénìí tí wọ́n ń gbàbọ̀dè lọ́wọ́ Fúlàní fún Yorùbá. Ẹni tí mò ń sọ yóò lè yé yín àfi tẹ́ ẹ bá wo ta ni Fúlàní yẹn. Mo post ẹ̀, ó dà kó wà lórí Facebook náà, but mo post ẹ̀ sórí YouTube. Ajíkòbó ń títí ẹ̀, olórí ológun lòun náà, ṣùgbọ́n ti tẹ̀lé Fúlàní already. Wọ́n jọ gbà lọrin ni, Ìlọrin ló ti wá o. Wọ́n sì jọ délẹ̀ Yorùbá ni. Wọ́n ti gba Ọ̀yọ́, ó wá kú kí wọ́n tó bá gbòṣogbo ni wọ́n máa bọ́ sílẹ̀ Yorùbá tó kù, wọ́n gba ògbólẹ̀ Yorùbá. Ṣùgbọ́n olóore Yorùbá ní Ìbàdàn jẹ́ láíláí. Àwọn ọmọ ogun Ìbàdàn ni wọ́n wá dìde. Ẹni tó rán lọ àkọ́kọ́ ránṣẹ́ padà pé ọ̀rọ̀ yẹn kọjá bẹ́ẹ̀ o. Ok, àwọn tó jó lórí ológun wọn náà wá dìde mọ́ lọ́yẹ̀ nìṣó ń bẹ̀. Wọ́n wá fi òru, wọ́n fi jagun yẹn ni wọ́n fi gbógun ẹsẹ̀ mìíràn wọ ibi tí wọ́n camp sí, tí wọ́n fi dáná sun gbogbo àwọn Fúlàní yẹn pátá àtàwọn ọmọ ogun Yorùbá tí wọ́n jọyìn Fúlàní. Kájíkòbó máa sá lọ torí pé páṣírí òun ti tú ni wọ́n gbà mú pé àṣẹ Yorùbá nìwọ, àṣẹ Yorùbá máa gbàbọ̀dè fún Yorùbá. Ẹsẹ̀kẹsẹ̀ ni wọ́n ti pàṣẹ kan lọ padà nù. Ẹ lọ wò tán Ìbà Gani Adams, kì í ṣẹnu yín ló yẹ ká ti máa gbọ́ sà, with due respect, wípé Fúlàní wà lógùn State, ẹ wọ́n ti dé Ọ̀yọ́, ẹ wọ́n ti dọ́ṣun. Kí ni iṣẹ́ yín sà? Ẹ̀yin ni generalismo, ẹ̀yin gan ló yẹ. In fact, gbogbo nǹkan tó lóye Sunday Igboho ṣe yẹn, ọ̀rọ̀ kan bó rárá. Ìgbòho kì í ṣe olóyè, kì í ṣe olóyè jagunjagun lẹ̀ Yorùbá. Èmi ò rí kànú tán wípé Ìgbòho jẹ́ oyè jagunjagun lẹ̀ Yorùbá. Irú tó ń forward yẹn, ẹ̀yin ló yẹ kẹ́ forward bẹ́ẹ̀ as Ààrẹ Ọ̀nà Kakanfò. Ẹ̀yin ló yẹ kẹ́ forward, ẹ̀yin ló yẹ kẹ́ jẹ́ number one. Bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀ lẹ́nìí, èmi mú àwọn kan ilẹ̀ Yorùbá yìí tó jẹ́ pé tẹ́ ẹ bá ló yá lẹ́nìí, wọ́n ready kẹ́ ẹ wá barricade gbogbo ilẹ̀ Yorùbá pé gbogbo Yorùbá la fẹ́ kọjá sí lẹ́nìí. Tẹ́ bá bẹ̀rẹ̀ láti ìlú kan, ìròyìn àkọ́bà àwọn tó kù, ẹ rí bí wọ́n ti máa sá lọ. Ẹ gba Yorùbá lọ́wọ́ Fúlàní lẹ́lẹ́kejì nìyẹn. Àmọ́ instead kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ sà, Your Excellency, Èkó lẹ́tẹ̀ sí, lẹ́tẹ̀ pa sí. Èkó lẹ́tẹ̀ pa sí. Tẹ́ ti wá ń sọ̀rọ̀ wọ́n ọmọ Ọ̀wọ̀, bí mo ṣe gbọ́ gan ní ọmọ Ọ̀wọ̀ gan ní Ìbà Gani Adams. Ṣé bí ìlú yìí ni wọ́n ti lọ pa àwọn èèyàn church? Wọ́n dẹ̀ tún padà wá, wọ́n tún padà bí ẹ̀ẹ̀mejì, ẹ̀mẹ́ta. Bọ́mọ Ondo State ní kí lẹ ṣe sísà? Wàláì, gbogbo ariwo tá à ń pa látijọ́ Èkó yẹ kó tiẹ̀ kọ́ owó àwì àwakẹ̀ ṣáà lò lórí ológun lẹ̀ Yorùbá ni. A ní nà ṣe bẹ́ẹ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò wà láàrin wa. Kí náà ṣe? Ẹ̀yin ni first person. Fortunately, ẹni àwọn kí náà pa àwọn ẹgbẹ́ wọn, Oòduà, Àmọ̀tẹ́kùn, Oòduà Vigilante, gbogbo nǹkan ẹ̀yin ló yẹ kẹ́ ẹ lead. Bóyá gbogbo yẹn pàdé mi bí báyìí, Bẹ́ẹ̀ dẹ̀ máa ṣe secretly ni. Ẹ wo gbàtẹ́ dá sọ̀rọ̀ wákìlì, kí ló padà ṣẹlẹ̀? Ibẹ̀ lèèyàn ti máa rí báwọn Fúlàní ìfúyẹ́ sí Yorùbá. Sọ́wọ́ tó wákìlì, ọwọ́ tó nà ó ṣebí gbàtẹ́ dá sí ni. Ìyẹn lèmi ń pè yín fún call to duty ló ṣẹlẹ̀ yìí. Gbogbogbò ilẹ̀ Yorùbá pátá làwọn Fúlàní ti wà round. Gbogbo tó dẹ̀ gbójúlé, agbára àbọ̀nà gbójúlé. Ẹ̀yin tẹ̀yìn wá ní agbára ilẹ̀ Yorùbá lọ́wọ́, why don't you lead Yorùbá warriors? Bẹ́ẹ̀ bá pè lẹ́nìí wà láwọn kan á dìde. Èmi ọ̀lẹ́, èmi ò lágbára kankan, èmi ò mọ kankan pa ẹ̀. Ìtawà lè fi jagun la fi ń jà, ká máa táṣìírí wọn báyìí. Ṣùgbọ́n aláwọn kan wà sẹ̀ ẹ máa rí tó ń display ẹ̀ tí ò dẹ̀ ń ṣe nóbì ṣeréṣeré, confam ní àbá àti wèrè. Ẹ̀yin ẹ dìde síwájú. Akíkanjú kì í sá lógun. Wọ́n sì sọ pé ibi ogun la ti mọ akíkanjú. Yes, akíkanjú nìyí. Ẹ̀yin lẹ jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ̀yin ló yẹ kẹ́ dìde, ẹ̀yin ló yẹ kẹ́ síwájú. Gbogbo ọdún tí Ìgbòho lọ ń ṣe yẹn, ogun mélòó ló ní compare to ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ààrẹ? Ààrẹ lẹ́yìn náà, nǹkan wà lọ́wọ́ yín lẹ ṣe jà rẹ̀, àbí ṣe ceremonial lẹ jẹ́ fún ni? Ọmọ ló yẹ kí Ìgbòho jẹ́ lábẹ́ yìí. Irú àwọn Ìgbòho yẹn, irú wọn sì pọ̀ bìbà tí wọn yọjú. Ṣùgbọ́n tó bá rí bàbá gbẹ̀jọ́ tí wọ́n rírú yín wájú, tí wọ́n rí pé ògbọ̀ ààrẹ mà ti dìde, Yorùbá ní ààrẹ ń pè ọ́ olóǹdífà. Bífá bá fọre táàrẹ ò fọre, kí ló ṣe? Àwọn ààrẹ àtijọ́ ni wọ́n pòwe yẹn fún gbà náà. Ààrẹ á sọ̀rọ̀, ẹnìkan á tún lóhùn láì díà. Ẹ̀yin náà, iṣẹ́ yín ni. Don't be a ceremonial ààrẹ. Ààrẹ tó ń lo kí náà pé mọ́tò ńlá tó ń lò yẹn, mọ orúkọ tó ń pa àwọn mọ́tò, mi ò rówó rà sóun ní irú mi mọ orúkọ wọn. Àwọn mọ́tò ńláńlá yẹn, irú ẹ̀kọ́ àníkẹ́ má jayé, àníkẹ́ má lo life, but this is now your duty. This is the reason tẹ́ fi jẹ́ ààrẹ. N tó ṣẹlẹ̀ láyé Àfọ̀njá, ó tún ti ń ṣẹlẹ̀ sí. Tó ṣẹlẹ̀ láyé Àfọ̀njá tó ti ń ṣẹlẹ̀. Àwọn Fúlàní yẹn tó ti dé again. Bọ́n ṣe dé láyé Àfọ̀njá, wọ́n tún ti dé again. Ó yá, kí lẹ fẹ́ ṣe? Ohun táwọn tí wọ́n jagun jálùmí ṣe ń gbà yẹn láì expect kẹ́yìn náà bá wa. So enough of ká máa pe government. Ó yẹ káwa náà sọ ìlú wa di ìlú ẹ̀rù jẹ̀jẹ̀, káwa náà ṣẹlẹ̀ Yorùbá di ìlú àìwọ̀ fún fáwọn Fúlàní agbénipa. Kó jẹ́ Fúlàní tó bá máa wọ bí aláníyàn rẹ̀, tí wọ́n bá ti gbọ́ pé jagunjagun lẹ Yorùbá náà ti wà gbogbo olúgbó, wọ́n jẹ́ wọ́ bí wà láyàfin wọ́n lẹ́gàn, wọ́n jẹ́ wọ́ bí wọ́n ń gbọ́mọ Yorùbá ẹ̀dẹ̀ wà ń bẹ̀sà. Èyí náà dẹ̀ ń fetí gbọ́, kò tí yín lójú ni. Wọ́n ń jí ọmọ Yorùbá gbé, wọ́n gba 200 million, 100 million, and you sat there comfortably in your house. Kí lẹ wá jà rẹ fún? It means you are not, mo sorry, tí ò yẹ kí n sọ, ẹ má jẹ́ sọ. You are, it shows you are not capable, àbí you are not ready ní kí n sọ. Mo mọ̀ pé capable, mọ̀ pé ní kinní lọ́wọ́ ẹ lò ó yá àti àsìkò yẹn ní nà ó, àsìkò yẹn ní gbogbo ìgbà tí Ìgbòho ń dìde yẹn, kẹ́ ẹ sọ fún pé àbúrò mi wá, má worry, máa bọ̀ lẹ́yìn wa, ó ti yí ẹ, àwa forward. Gbogbo tíwọ náà ní, ó yá, kó àwọn boys ẹ, kẹ́yìn náà káwọn boys ti yín. Mo fọlọ́ búra, kí ni yóò ní extend tó irú èní, kò ní extend tó rú èní. Yàásín Fúlàní gan ẹ̀rọ tí ẹ̀jẹ̀ wọlé Yorùbá wá, ẹ̀rù a máa bà wọ́n ní. Ó dáa, tẹ́ ẹ rí kan ní ọyọ́ yẹ́sì, ó yẹ dojú kọ bọ́ra yín. Tọ́lẹ̀ dojú bọ́ yẹn kọra wọn lóòótọ́, tó ń yinra wọn pa. Àwọn tó kù yín gbẹ wọ́n á ti gbé lẹ́gbọ́n, kódà wọ́n máa fún wa wọn ní information pé that Yorùbá land kẹ́ wà láyé don't enter o, they go kill you. Tàbí tẹ́ ẹ̀ rán oyin sí wọn gan, tẹ́ ẹ̀ dúró báyìí, tẹ́ ẹ̀ ní ó yá kóyin jáde láti sọ́mọ̀ kó máa pa gbogbo wọn. Àwọn kan ti ṣe kọjá lẹ̀ Yorùbá sà, ọ̀rọ̀ là ń sọ fún yìí. Ṣé ẹlẹ́yìn rẹ̀ wà yìí, ẹ̀yin ní ààrẹ wa, ẹ̀yin ní ààrẹ ilẹ̀ Yorùbá, ẹ dìde. Kò yẹ kẹ́rù máa ba ọmọ Yorùbá rárá rárá tọ́ à ní business inú kẹ́rù máa bà wá. Ibà àwọn kan ni wọ́n ń ṣe oògùn tá à ń rí yẹn. Ẹ dìde náà. Ipò yẹn ń ṣe ipò ṣeréṣeré, ipò tó jẹ́ pé nínú gbogbo lóye ilẹ̀ Yorùbá, ẹ̀mí òróyè tó tún le tó.
Kódà balógun, under ààrẹ ló wà. Balógun ìlú, under Ààrẹ Ọ̀nà Kakanfò ló wà. Ẹ gbọ́ mi, ẹni tó jẹ́ oyè balógun, under Ààrẹ Ọ̀nà ló wà. Ẹ̀yin ní Ààrẹ Ọ̀nà Lagos State kan ló yẹ kẹ́ ẹ jókòó sí sáà ibi igbó. Ẹ kó gbogbo àwọn boys yẹn, wọ́n wà bìbà. Ẹ lọ the same Ondo tẹ wà yẹn. Èmi kan ló display gbà kan, mo gbàgbé orúkọ ẹ̀, tó máa fi kíní kan sórí gbà yẹn, tó máa ń tó wá ṣe kíní báyìí, wáyọ́ta àbí yáwọ́ta àbí wọ́n pè, I don't remember his name, tó tóbi díẹ̀ báyìí, tó pupa. Máa yẹn náà mọ̀ Ondo ni, ó dẹ̀ good. Ẹ kó mú wọn yẹn. Lóyè Sunday Igboho náà ṣe bọ́n ṣe ń ṣe yẹn sí. Ẹ dẹ̀ jókòó, ẹ̀ wò. It is your duty. Olóyè Igboho is your boy. Àwọn àbúrò yín tẹ́ nídìí nìyẹn, àtàwọn boys ẹ̀, àtàwọn bẹ́ẹ̀ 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 tó sì tọ́ wà ìdí wà láì. Tẹ́ bá dìde lẹ́nìí, áyà ìlẹ́nu àwọn tẹ́ máa rí nílẹ̀ Yorùbá, you will be surprised. Pẹ̀tẹ́ wù ń bà wọ́n torí wọn ò ní direction, wọn ò lólórí tó máa dìde. Ẹni bá dìde nu wọn sì wọ́n bẹ̀rù government. Ẹ̀yin ò ní láti bẹ̀rù government. Ẹ̀yin láàrẹ, ẹ̀yin ní gbogbo ilẹ̀ Yorùbá wò lójú, ẹ̀yin ní gbogbo ilẹ̀ Yorùbá máa support. When you stand up today, I am too sure wípé ẹ̀yin náà ríran wò. And the funniest part ni pé káàkiri àgbáyé làwọn ọmọ Yorùbá ready láti support yín, even financially. Ta ló máa gbọ́ pé ẹ̀yin Yorùbá, ẹ fọkàn balẹ̀? Gbogbo ẹ ti ẹ wòye wá yẹn. Àní láàyè báyìí, Fúlàní dẹ̀ dáná sun wọ́n. Ẹ Ìmẹ̀kọ, ah God, gbogbo last year yẹn burú ní Mẹ̀kọ, ó dìlú àìlọ. Ẹ̀yin ará Mẹ̀kọ, ẹ já mi nírọ́ tẹ́ bá ń wò mí. Ẹ títí lọ mọ́ àwọn ìdíròkó nǹkan nǹkan yẹn, gbogbo Abẹ́òkúta, gbogbo Ògùn State. Ìyá kan ń lọ ní òru, bóyá ó kúrò lóru, bóyá ó ń lọ Ìjẹ̀bú Òde, àbókò Ìjẹ̀bú Òde, ń lọ sóru, làwọn Fúlàní ìpàdé ẹ̀. Ẹ̀yin tẹ́ ń bá mi bọ̀ láti last year, ẹ̀ rántí case tí mò ń sọ yìí. Ọwọ́ tí wọ́n máa fi bojú pé kí Fúlàní máa yìnbọn fóun, ìbọn já, ó já pátákó ọwọ́ ẹ̀ dànù ni. Àti náà pọ̀wọ́ ẹ̀ àtàpàkò, ó já dànù ni. Kò dújọ́ kẹta lọ tí ìyá yẹn kú. Ó lọ site ẹ̀ ni. The only mistake tó ṣe ni pé ó jọ ọmọ Yorùbá. Ṣé òun kan burúkú ni kéèyàn jọ ọmọ Yorùbá kan dá síbi? And now it is your duty to stand up. Ìtẹ́ ìjókòó léyìn tẹ̀tẹ̀rẹ̀, ó ti tó. Kò wá tọ́ sí yín ká máa gbọ́ pé ààrẹ sọ pé, ah, no, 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 no. Action la need nsìn, action yẹn la need. Àwa ń pè yín ní o, bóyá ẹ rántí la ṣe ń ta yín jí pé ẹ̀sà má sọ collect your money, wake up. Àwọn ẹ̀rọ ẹ̀kọrin yẹn, ẹ gbéra gbéra, go collect dabola. Ó yá, àsìkò yẹn nì. Ẹ̀yin náà ẹ dìde, ẹ gbéra, ó ti tó. Ẹ kó àwọn boys yẹn. Gbogbo onúgbò wa wà láì, gbogbo onúgbò wa làwọn Fúlàní yẹn ti wà. Kẹ́ ẹ yọ sí wọn ní bùbá. Ọ̀pá àṣẹ tán gbé fún yín yẹn, àwọn jagunjagun tó gbarú ẹ̀ sẹ́yìn ẹ́, àwọn Kakanfò tí wọ́n gbarú ẹ̀ lọ́wọ́ sẹ́yìn nígbà yẹn, ibi wọ́n bá gbọ́ pa yẹn wọ̀, wọ́n kú lọ ní o. Àbí fìlà wọn, fìlà òjijì kó yẹn, wọ́n bá mú ibi wọ́n bá nà sí báyìí, àṣẹ ni. Adẹ̀rí tí wọ́n sọ̀rù fìlà yẹn sẹ́yìn náà lórí, tí wọ́n sán awọ ẹkùn yẹn mọ́ yín nídìí, tán dẹ̀ gbọ́ pa yẹn fún yín, kí lẹ fi ń ṣe? Ṣé ẹ fi sáàfin bíi tọba ni? Rárá, àsìkò tẹ́ máa lò náà lóde, call to duty ni. Ẹ wá gbà Yorùbá lẹ̀, ẹ gbà wá lọ́wọ́ ogun Fúlàní. Ó tún ti padà dé. Ogun kíkọ, ogun jálumi yẹn, ẹ tún bá wa raise ẹ padà. Ẹ káwọn lógun lógun, ẹ kó wọn mọ́dì, ẹ lọ bá wa, ẹ lọ gbèjà wa. Ó ti tó time tẹ́yìn náà máa dìde. It is high time kẹ́ dìde. Ó ti tẹ́ ẹ ṣe ceremony, tẹ́ ẹ ṣe address fáwọn èèyàn, ó ti tó. Even at a time, mo rí tí ààrẹ tí wọ́n ń takù olóṣèlú. You don't need that. Ààrẹ kì í ṣòṣèlú. Ipò yóò ń ṣe ipò olóṣèlú, ipò jagunjagun ni. Ẹni bá ti wá mọ̀ pé òun tó wọn o, òun ò fẹ́ kúkú gbóná o, òun ò ń ṣe jagunjagun, kó dé òun kó fàrẹ́ lẹ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run sà, it is your duty. Iṣẹ́ tó yẹ kẹ́ ṣe ni.
Bàbá kan, òkè ara àwọn kan máa tó já yín sáwọn kan. Bàbá kan nì, bàbá yẹn jẹ́ kó yé wa pé ó wà lẹ́ o, wọ́n ló pọ̀ lẹ̀, kì í ṣe bóyá ṣeréṣeré ní sọ̀rọ̀ lóbi ṣeréṣeré, wọ́n ló sì wà lẹ̀. Bá ń gbé bàbá yẹn sí kan wò.
Àwa yìí sáàfà ńlé wa ni, mùsùlùmí ni wá, olóògùn ni wá, alágbára ni bàbá tó bàbá mi, alágbára bàbá mi. Èmi nìkan lọ́mọ ọ̀lẹ, ọ̀lẹ ọmọ alágbára. Èmi nìkan lèmi ò lágbára, mo lọ́lọ́ Ọlọ́run lágbára. Sí ọ̀dọ̀ ẹ̀yin bàbá wa ẹlẹ́sìn mùsùlùmí pé a kú, Ọlọ́run wá sí ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad. Ọlọ́run lò ọ̀rọ̀ wo la ní tàbára wa sọ lónìí? Wọ́n kàn fẹ́ ká síra wáyè ni. Ní ìgbà tí ọ̀rọ̀ mi dàbí ìgbà tí èèyàn fẹ́ wàásù fún yàn, wàásù wo la àti ìgbọ́rí? Ẹ mọ̀ pé mo fọ̀rọ̀ lẹ́ sọ̀rọ̀, ta lẹni tí ń sọ̀rọ̀ yìí? Wọ́n ṣàyẹ ká mara wa àti tìbílẹ̀ àtẹni tí ò tiẹ̀ sìn kankan ní mẹ́tẹ̀ẹ̀ta tó sì lọ́mọ Yorùbá. Ta ní jẹ́ Yorùbá gan? Bó lọ̀rọ̀ wa ti rìn tó fi rí báyìí? Ọ̀rọ̀ pọ̀, a máa gé ní ṣókí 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 ṣókí. Kí ni mo fẹ́ fàyọ kọ́rọ̀ mi mọ́ pọ̀? Torí mo fẹ́ ká jàǹfààní nínú ọ̀rọ̀ mi, kò ní jẹ́ pé àkànṣe wáyé ìdànù lásán. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lónìí, mo pe ẹ̀yin ọmọ Oòduà dá sọ̀rọ̀, mo pè yín jókòó, mo pe àwọn alálẹ̀ Oòduà tó ti lọ, mo pè wọ́n, mo fi ohun àṣẹ pè wọ́n. Bí iná bá jó lóko mọ̀jà láàrin a sì wálé. Mo ti ń sọ yìí ní ìsìn, Olódùmarè ó fàṣẹ sí o. Ọjọ́ tí a bá mú òjìji lọ́wọ́ ni òjìji jí ni. Ọjọ́ tí a bá mú òjìji lọ́wọ́ ni òjìji jí ni. Ọjọ́ tí àkèrèjùmọ̀ bá tagbò ní ọkàn ilẹ̀ pa. Ọjọ́ tí àkèrèjùmọ̀ bá tagbò ní ọkàn ilẹ̀ pa dòdò. Bí mo ti ń sọ yìí, ọjọ́ tí ọlọ́tí bá mu ọtí lọ tí pa. Ọjọ́ tí ọlọ́tí bá mu ọtí lọ tí pa. Bí mo ti ń sọ yìí, yóò ṣẹ, kò ní sáláì ṣẹ. Ọ̀sẹ̀ lóníkọ́ ṣẹ, oṣù lóníkọ́rọ̀ mi ọmọ sùn ọ̀nà. Bí mo ti ń sọ lónìí, lóòjọ́ lónìí báyìí náà ni kọ́ máa ṣẹ, torí pé kọ́ṣẹ kọ́ṣẹ báyìí ní tìlá kọ́ṣẹ, àṣẹ wàá báyìí ó ní tìrèké. Ẹ̀yin alálẹ̀ Yorùbá, mo pè yín kọ́rọ̀ mi ọ̀ṣẹ. Gbogbo ègún burúkú tí ń ja ìran Yorùbá, tí ó jẹ́ kẹ́nu wa ó kò nílé àti nídàálẹ̀ lóko, Olódùmarè ọba tí jẹ́ àṣẹ afàṣẹ sọ̀rọ̀, kìkìdá ọ̀rọ̀ kan ṣoṣo lÓlódùmarè sọ, kí ayé ọmọ jáyé sì jáyé. Níjọ́ tí ayé ọba tó ní jáyé mọ́, kìkìdá ọ̀rọ̀ náà ń bẹ lọ́dọ̀ rẹ̀ lọ́run tí ò tí ì sọ̀kalẹ̀. Mo wá pè ọ̀dá sọ̀rọ̀ Olódùmarè ọba tó dá Oòduà tó ṣẹ̀ wàhálẹ̀ tá a parun dòní. Ègún burúkú ká kúrò nínú ìran Yorùbá, ká kúrò lórí ìran Yorùbá, ká kúrò lórí ìran tèmi, ká kúrò lórí ìran tiyín. Inú ìdílé kálukú, ẹni tí ègún ń jà, Olódùmarè ká ègún burúkú kúrò. Bí mo ti sọ yìí, Olódùmarè fàṣẹ sí o. Mo tún sọ lẹ́ẹ̀kan sí, ọjọ́ tí ọmọdé bá já èsìsì yìí, èsìsì jó. Bí mo ti sọ lónìí, yóò ṣẹ bẹ́ẹ̀. Ọjọ́ tí ọmọdé bá mú tó bá mú àtàwọn tó ti sùn àtàwọn tí ń bẹ láyé, a pè ẹ̀dá yín dá sọ̀rọ̀ béèrè lọ́dọ̀ Olódùmarè. A fi ìṣẹ̀dá Oòduà béèrè lọ́wọ́ Olódùmarè kó síjú àánú wo ìran Yorùbá. Àwọn kọ̀ọ̀kan tó kù, ẹnìkan kì í jagun kọ́sẹ́, àwọn kan ń bẹ ńlé, àwọn kan bẹ lójú ogun. Bí èmi ṣe kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ bàbá tèmi nígbà ọdẹ tí ń ṣọ́ ìlú ni àwa, bẹ́ẹ̀ mi ṣe kọ́ ẹ̀kọ́ bá àti jagun lẹ̀ Yorùbá, bàbá tèmi ọ̀ràn mi jáde lọ sójú lójú ogun ni, tàbí lọ sóko ọdẹ, tàbí lọ sí òde sísọ ká lọ rèé gba àwọn aráàlú lẹ̀. Bàbá mi ń bẹ nù lé o. Wọ́n fẹ́ kẹ́yìn ọmọ Yorùbá kẹ́ ẹ ronú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí o. Bàbá mi sọ pé kí n máa lọ tí wàhálà bá dé tó ju agbára mi lọ. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, mo búra lórúkọ Ọlọ́run, mo sì fi ẹlẹ́dàá bàbá mi àti ẹlẹ́dàá àwọn ọmọ mi, mo fi búra fún yín. Tí nǹkan kan bá ṣẹlẹ̀ tí gbá àwa tá à ń bẹ lóde ọdẹ ọ̀bá ká tá a bá wá jí bàbá mi lé, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má jẹ́ àgbàgbé. Bàbá mi ọ̀dà sọ búra lásán jáde ni, kò ní í fi oògùn kankan sára. Bàbá mi ètò ń dè kí awo rere ọjẹ nímọ̀ rẹ̀. Bàbá mi, Ọlọ́run dá ní ìran Yorùbá tó dára ẹ̀ lójú.
Mo wá dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá mi pé Ọlọ́run ò ṣe ayé mi bí ayé iná. Bàbá mi ní ma gbàdúrà lójú ayé rẹ̀ pé tí òun bá kú láyé, ọmọ tó wọ́n bá bí kọ́mọ jẹ́ eérú. Nígbà tí iná kú, eérú lè bójú. Ṣùgbọ́n o, Yorùbá náà lọ sọ pé bí iná bá kú, yóò fẹ́ eérú bójú. Bàbá mi wá, mo wá sọ bàbá mi wá ní à lóòótọ́ ni, bí iná bá kú, yóò fẹ́ eérú bójú. Ṣùgbọ́n tí àṣẹ iná bàbá rẹ̀ bá ń bẹ lára eérú, bí ọmọdé bá tún tẹsẹ̀ bọ eérú gbóná, ó burú ju kí iná ó jó lọ. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ti gbàgbé bàbá yín, àti gbàgbé bá bàbá wa ti ṣe láyé àtijọ́, nígbà ayé àwọn bàbá wa láyé àtijọ́, nígbà wáṣẹ̀. Ẹ ti gbàgbé, ẹ sùn. Yorùbá ti gbàgbé. Bàbá mi bá ti jáde, tá a bá ti daṣọ bóra jáde, gbogbo tá a yan tí ò yanjú gbólóhùn lásán, bàbá mi sọ pé ìwọ ọmọ yẹn, ọyá gbébọn, ọyá sí báyìí, ojú ẹsẹ̀ ní tá gbogbo àwọn àgbàgbọ́ ọdẹ ti ṣe tì tẹ́tọ̀ ògùn mára. Bàbá mi ọ̀dàṣọ bóra jáde ni ó wà ní mọ̀lẹ́ ní ìsinyìí, mi rí mi, èmi ò rí. Ẹ má jẹ́ àfọwọ́sì júwe lé bàbá wa ọmọ Yorùbá. Ìyá kì í jẹran Yorùbá nílé àti lájò kó gbé èèwọ̀ ni wàá máa fẹ̀gbin lọ yàn, ṣùgbọ́n Yorùbá kì í kọ ẹ̀gbin lójú náà. Àwọn náà láwọn èèyàn nílé tí wọ́n sọ fún wọn pé irú àwọn tí ń jàjàgbara fún Yorùbá, àwọn kan wà bàbá àṣàlẹ̀ nílọrin wa mẹ́wàá máa dásà kan wá ní àwọn àfa wa kọ̀rọ̀ àbá kọ̀rọ̀ kọ̀rọ̀ ni wọ́n wà, àwọn ni wọ́n ń gbé àfa àta sí gbangba. Ẹ wò gbà tí àwọn èèyàn wa tí wọ́n ń jìjà fún Yorùbá, àwọn OPC, àwọn kankan, ṣé bí àwọn kan ló wà nílé tí ń tọ́jú wọn? Ẹnìkan ò ní wà lójú ogun sọ pé òun nìkan fẹ́ máa ṣe gbogbo ẹ̀. Kódà bàbá tó bàbá bàbá mi, bàbá àgbà ọwọlẹ̀ ni, bàbá àgbà tó bàbá bàbá mi lọ́hùn ọwọlẹ̀ ní ojú bí ọwọlẹ̀ sí bẹ́ẹ̀ lé wa. Bí bàbá lójú ogun, yóò fi kòkò àgbo rẹ̀ dáyàwó rẹ̀ lé ni àtàkọ́bí rẹ̀. Bàbá sì bẹ lójú ogun, bàbá kọlábà, bàbá bẹ lójú ogun yóò sì máa bẹ àwọn èèyàn lórí lọ́hùn. Nígbà tí wọ́n bá bọ̀dé fún bàbá ńlé, wọ́n sì bẹ́ bàbá lórí lójú ogun lọ́hùn. Bàbá sì tó gbé orí olórí sórí wálé. Tá a bá nú tàn bẹ́ẹ̀, irú agbára Yorùbá yẹn ó wà. Bàbá tó bí èmi kọ́ èmi, tí ìwọ náà bá ní bàbá tó ò béèrè lọ́wọ́ bàbá rẹ̀, ọ̀tọ̀ lẹ̀sìn, ọ̀tọ̀ làṣà. A lè rí oògùn, a sì sọ̀rọ̀ nípa pé oògùn àbí kò sí, torí ìgbàgbọ́ tèmi, èmi ti mọ Ọlọ́run mi, Ọlọ́run mi ti mọ̀ mí, ó sì fi òye yé mi nípasẹ̀ ẹsẹ̀ bàbá mi àti ìlànà tó bí mi sí. Kò rọrùn fún wọn kó sọ fún mi pé bàbá tèmi o, ẹnu rẹ̀ ń rún o, tó sọ fún mi o bẹ́ẹ̀ kò rí o. Ìwọ máa mú bàbá tiẹ̀. Tí ìwọ bá jóyìnbó tọjá láwọ̀ funfun, tó ní òṣoògùn, tó ní kọ̀sáyé, tó ní kíníkànìkan lọ́wọ́ ẹ, bẹ́ẹ̀ ni ìwọ bọ́ jiyàn. Ṣùgbọ́n èyí tí bàbá tèmi fi yé mi tó yé mi, àbí kò rọrùn. Mo ti sọ dẹ́rí, mo ti bá wọn lọ sí.
Àwọn kan ní sà, àwọn example kan ní. Bẹ́ẹ̀ bá rírú àwọn eléyìí, irú wọn tó 2 million lẹ̀ Yorùbá, ẹ̀kọ́ wọn sòdì. Bẹ́ẹ̀ máa jókòó tẹ́ máa pàṣẹ fún wọn bóyá ace ẹ lọ, tẹ́yìn náà wá wà lẹ́yìn wọn digbí, bẹ́ẹ̀ dẹ̀ máa ṣíwájú ni. Ẹ sà, iṣẹ́ yín ni o. Èmi ò wà láì, mi ò bú yín. I'm not for that. Mi ń bú àgbàlagbà, àmọ́ ó possible kó jẹ́ pé bóyá excitement, ìdùnnú tẹ́ rí àbí àwọn nǹkan gbádùn, ó lè ti jẹ́ kẹ́ gbàgbé duty yín. Ọlọ́dẹ̀ ṣe àwa lọ ní ọ̀nà ìtàn. Ìgbà tí mo bẹ̀rẹ̀ gbàgede mọ̀, àwọn tó mọ̀ mí níbẹ̀rẹ̀, ìtàn ilẹ̀ Yorùbá ni mo kọ́ fi bẹ̀rẹ̀, ìtàn ilẹ̀ Yorùbá sísọ. So mo lọ ní ọ̀nà ìtàn gan. Mo mọ Ọlọ́run jẹ́ kí n mọ̀ wọ́n bá, torí mi ìmọ̀tàn. Àwọn tó mọ̀tàn mọ̀tàn pé èmi náà lọ́wọ́n bá díẹ̀ nípa ìtàn ilẹ̀ Yorùbá, tó fi jẹ́ pé ẹ̀sà ààrẹ ọ̀nà tẹ́ jẹ́ yẹn, iṣẹ́ yín ni o. Ogun tó ń jalẹ̀ Yorùbá kò fẹ́ẹ̀ mú tó kẹ́yìn wà láyé ká gbọ́ pé Fúlàní wá, wọ́n wá ń pa Yorùbá lóko ń bí, wọ́n jí wa gbé, wọ́n gba 100 million, 500 million, kìíní kan million million. Ah, rárá o, rárá, ó ti tásìkò fún yín láti dìde. Mo tún fún yín lẹ́sàmpù kan sẹ́. Nígbà tí Wákìlì ń dalẹ̀ Yorùbá láàmú ní Gọ̀gàn tí wọ́n mú tì, kí lẹ ṣe? Àìbáyìí lẹ́rọ OPC lọ bí bákan lẹ ṣe ṣe, ọwọ́ kan báyìí ni wọ́n mú, lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n gbé Wákìlì.
Mò ń sọ̀rọ̀ ẹ̀ ni mi ò rí rí ìjọ mo fojú kan for the first time. Àwọn tó dẹ̀ mú yẹn jẹ́ ká mọ̀ pé OPC làwọn látọ̀dọ̀ bàbá Gani Adams. Àwọn tó wá ti lé ju wákìlì lọ làwọn tá a wá ń wí nísìn. Ẹ dìde bẹ́ẹ̀ ṣe dìde ńgbà yẹn náà là ń sọ yìí. Ẹ ti ní very good track record. Ẹ dìde sìn náà again. Gbogbo àwọn inú igbó wa yẹn, fumigate, ẹ kó àwọn boys yìí síbẹ̀. Most of àwọn tó wà ní Àmọ̀tẹ́kùn, 90% wọn ló jẹ́ pé OPC members ni wọ́n. Ẹ jẹ́ tó já yín sí kan ní tó ṣẹlẹ̀ ní bí àná àfìjẹta nílùú Ìbàdàn. Ṣẹ́mọ̀ pa ti ríjà ṣàṣà bí ṣàṣà dẹ̀ ní nìbàdàn tí wọ́n pa Yorùbá lọ bí ilẹ̀ bí ẹni. Irú ẹ̀ tó tún fẹ́ jọ tún ṣẹlẹ̀ nìbàdàn again, nílùú Ìbàdàn again, tó tún pa Yorùbá. Kódà ìkan tí wọ́n ní wọ́n là lórí báyìí, ìyẹn ó ń Fúlàní sí Fúlàní, Haúsá ń jà. Ṣé mọ̀ pé àwọn Yorùbá kan sì wà bá a ṣe ń sọ tó yìí, wọ́n sì believe pé irọ́ lẹ̀ ń pamọ́ Fúlàní, irọ́ lẹ̀ ń pamọ́ Haúsá. Haúsá àti Haúsá wá jà, òun wá kó sí òun, Yorùbá wá kó sáàrin wọn láwọn níṣẹ́ nìkan dẹ̀ gbé bí àdá ni o, bí ṣọ́fẹ̀ náà, ó kàn lámọ́ Yorùbá yẹn lórí ni. Ẹ gbọ́, ẹ̀jẹ̀ búyọ ni tọ̀hún wà lọ́sibítù, bá kú báyìí ló wà o. Haúsá tó ń gbèjà ló bá tó dá wà lọ́ba tó dá wà lálẹ́. Àṣé gbogbo bọ́n ṣe wà pẹ̀lú wọn nú ọjà, àṣé gbogbo ibi tí wọ́n wà níbọn wà tí wọ́n tọ́jú pamọ́. Nígbà Yorùbá yarí, tàwùsá náà yarí, tọ́rọ̀ di iṣu atayanyan, ló di pé wọ́n lọ sáàchì ibi tá Haúsá yẹn wà, ìkídá àbọ̀n ní gbogbo bẹ̀. Bá gbé sí káwọn èèyàn wúrọ́ tí mò ń pa torí àwọn èèyàn ń pẹ́ múyàn lò nírọ́. Finally, jẹ́ fìyẹn play ẹ̀, ká máa fìyẹn lọ́yà play ẹ̀ kan rí.
Of July 2022, kí ló ṣẹlẹ̀ lọ́jọ́ 16 tó jẹ́ ọjọ́ ìsinmi Sunday? Ẹni tó bá mọ̀ dáadáa, ẹ gbà pẹ̀lú mi wípé agbègbè Mobile nílùú Ìbàdàn jẹ́ agbègbè kan tó gbajúgbajà dáadáa, tó sì jẹ́ pé kò sí ẹni tó lè dárúkọ Mobile nìbàdàn tí wọn ò ní mọ̀. Agbègbè yìí jẹ́ agbègbè tó kún fún wàrà àti oyin. Ìdí abá ni pé oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ń ṣiṣẹ́ ń bì, látòrí Yorùbá dórí Yíbò dórí Haúsá, kódà tó fi mọ́ Fúlàní. Gbogbo ẹ̀yà pátápátá ló ń ṣe okòòwò lórí Mobile níbi tá a wà tí kálukú sì ń fi nǹkan sẹ́nu. Àmọ́ lọ́jọ́ 24 oṣù tá a wà yìí, 24th of July, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ láàrin ẹ̀yà méjì. Àwọn ẹ̀yà wo? Ẹ̀yà Yorùbá àti ẹ̀yà Haúsá.
Orúkọ mi ni Taoreed Adigun Ọládùsù. So n tí a kàn rí tí ó ṣẹlẹ̀ ní ìjọ Sunday yẹn ni wípé mo wà ní ilé náà. Bẹ́ẹ̀ ṣàdédé ni àwọn èèyàn ará inú ọjà wọ́n ń pè mí wípé kí n máa bọ̀. Àwọn kan tiẹ̀ sọ pé kí n má wá, àwọn kan ní pé kí n máa bọ̀, pé kò tiẹ̀ sí ọ̀nà tí mo fẹ́ gbà, torí ọ̀nà Tasca ni èmi ń gbé, pé ògbónú ilé ọ̀yẹ́ náà mo fẹ́ gbà kọjá. Ṣùgbọ́n tí mo sá gbìyànjú láti dé ibí báyìí tí mò ń pé kí ló ṣẹlẹ̀, ní wọ́n sọ fún mi wípé níbi ilé epo Mobil yẹn, wọ́n já níbẹ̀. Haúsá àtàwùsá ní ń jà. So Yorùbá ó wá fẹ́ láwọn, à ń pe ọ̀bọ yẹn ní Murphy, ó wá fẹ́ láwọn, ó kó sí wọn láàrin ibi títí ń láwọn títí ń pé wọ́n mọ́ jàmọ̀. Ibẹ̀ ni Haúsá yẹn ti gbé àdá, bó ṣe sá ní orí nìyẹn.
Ok, Haúsá àtàwùsá gan ni wọ́n ń jà.
Haúsá àtàwùsá ni wọ́n ń jà.
Yorùbá yẹn ló fẹ́ là wọ́n.
Yorùbá yẹn ló fẹ́ láwọn, bí wọ́n ṣe sá ní àdá lórí nìyẹn. So bí wọ́n ti wá sá ládàá lórí Haúsá yẹn, ní tó sá ládàá yẹn, ó wá fònà, ó wá sáré wá àárín inú ọjà báyìí. Bó ti á sáré wà nínú ọjà báyìí, bó ti á dọ́dọ̀ sẹ́ríkì wọn. So bí sẹ́ríkì wọn kò ṣe méní ṣe méjì, ó gbé ìbọn jáde, ó bẹ̀rẹ̀ sí í yin ìbọn.
Irú ìbọn wo?
Èmi ò mọ ìbọn tí í ṣe.
Bó ṣe rí kìtì rí ìbọn.
Gbogbo ẹ̀ náà ló ń kọ́ àǹfààní pé ó gbé ìbọn, pé ó yin ìbọn, pé lẹ́yìn ìgbà náà gan wọ́n ní wọ́n tó ká ìbọn bíi mẹ́fà mọ́ ní ọwọ́.
Wọ́n wọ sẹ́ríkì yẹn.
Nígbà tí àwọn Àmọ̀tẹ́kùn àtàwọn kinní tí wọ́n wà ní South West, àwọn ẹ̀ṣọ́ kinní tí wọ́n wà níbẹ̀, wọ́n ní wọ́n ká ìbọn mọ́ lọ́wọ́ débi pé ó yìnbọn sí àwọn Àmọ̀tẹ́kùn yẹn, pé ìbọn yẹn kò ràn wọ́n. So nígbà tí ìbọn yẹn wà ràn wọ́n, bí wọ́n ti sá lọ nu. So bí wọ́n ti á wo gbogbo sọ̀ràǹdè wọn nu. So bí wọ́n ti á kó ìbọn mẹ́fà jáde nu. So mo rò pé sáyẹ̀dẹ́ tí wọ́n rí sàyẹ̀dẹ́ ni wọ́n kàn tó rí pé wọ́n bí tí iná gbàm, iná kan jó ibẹ̀ yẹn bẹ̀ wọ́n, àmọ́ bí tí iná yẹn ti wá.
Ibo ni iná jó?
So ó jó ọ̀dọ̀ àwọn sẹ́ríkì yẹn ní ṣọ́ọ̀bù ọ̀dọ̀ wọn. So nígbà tó ṣáájú báyẹn, nígbà tí alága wa dáadáa tó sì dé, ó ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló tiẹ̀ ti wà nù plan wa tẹ́lẹ̀ wípé àwọn fẹ́ tó ibi ìbà ìkọ́ fún wa. So tá a sì jọ ń sọ, jọ ń sọ wípé àábọ̀ síbí, àábọ̀ síbí táwọn ò fi kọ́. Àmọ́ gbà tí ìjà yẹn tó di pé ìjà yẹn ti fẹjú gan, so ìjà yẹn alága wa ni pé kóun lè pẹ̀tù sí ìjà yẹn ń kọ́, Kó n tiẹ̀ kọ́ ṣe tó ń fẹ́ ṣe ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ní àwọn fẹ́ tún bíbà ẹ̀kọ́ káwọn tiẹ̀ kọ́ kílíà rẹ̀ náà, kí gbogbo wa ká tó ṣe kíni náà, ká tiẹ̀ kọ́ sún sẹ́yìn náà fún àwọn náà.
So ẹni tí wọ́n wá ṣálàdá yẹn, ipò wo lòun wà báyìí?
Ah, ipò tó wà ní ìsìn yìí náà yìí ló wà báyìí o. Kọ́lọ̀ ọba lọ́jọ́ nìkan bá wa dóòlà ẹ̀mí rẹ̀ ni, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ń lọ gan, wọ́n ń pé condition rẹ̀ ó sì ń ó ṣe díẹ̀ náà ni wọ́n ń sọ fún wa. So bá a ṣe ń gbọ́ ni.
Ṣùgbọ́n ní ìsìngbà tá a dé bí àbá àwọn Haúsá kankan tá a tiẹ̀ lè bá sọ̀rọ̀ pé kí ló ṣẹlẹ̀ ní side ọ̀dọ̀ tiwọn, kí lẹ rò pé ó dé tí wọ́n fi sí ń bímọ báyìí?
Ẹ ṣe rí ọwọ́ ìbẹ̀rù yẹn, ńgbà wọn ti ṣe tán tó ti já jọ wọn lójú, àwọn náà sá lọ. So wọ́n sá lọ, ààrí wọn ní sọ̀rọ̀. Kódà kò sẹ́ni tó lè sọ wípé Haúsá kan rèé láti jọ Sunday yẹn. So gbogbo wọn ti sàsálà lọ nígbà tí wọ́n ti ṣiṣẹ́ yẹn tán. So àárí kankan wọn báyìí. Bí àwa tá a jẹ́ àwa Yorùbá, àwa la wà. A sì ti wà ní bíbá yìí nísìn, ó ti ń lọ bí nǹkan bíi 20 years, eight so ó ti ń lọ bí nǹkan bíi 20 years tá a ti wà ní bíbá yìí.
Wọ́n yìnbọn sí ìfọwọ́ Àmọ̀tẹ́kùn tán ni àwọn Àmọ̀tẹ́kùn yẹn kàn yìnbọn sókè. Wọ́n fẹ́ yìn sí wọn, wọ́n yìnbọn sókè láti fi lé wọn. So àwọn yìnbọn yẹn gba ibi bíi ibi lọ gbàjà lọ, gbogbo wọn pátápátá. Wọ́n yìnbọn yẹn lọ ní o, wọ́n yìnbọn yẹn gba inú ibẹ̀ yẹn lọ, ibẹ̀ yẹn lọ.
Ibẹ̀ lọ ti kó bọn.
Ibi tó ti kó bọ̀ lélẹ̀, ibi tó ti kó bọ̀ ibi tí Sẹ́ríkì wọn ń gbé lélẹ̀, ibi tí Sẹ́ríkì.
Ibi tí Sẹ́ríkì wà ní ibi tí wọ́n ti kó ìbọn ní.
Ìbọn mẹ́fà.
Ìbọn mẹ́fà wọ́n kó níbẹ̀. Ìdí inú odò tí wọ́n gbà sá lọ.
Ìbọn mẹ́fà, ìbọn mẹ́fà ní DPO kìíní wọ́n kó lọ. Kí ni DPO tó wá láti kìíní, ìbọn mẹ́fà náà lọ kó mítà níṣẹ́jú wa.
So nígbà tó ti wá yìnbọn fámọ̀tẹ́kùn, ẹni wọ́n yìnbọn fámọ̀tẹ́kùn lẹ́ẹ̀mélòó?
Lẹ́ẹ̀mẹ́fà nínà.
Kò wá wọlé.
Wọlé, Àmọ̀tẹ́kùn gbọ́n rẹ̀ báyìí.
Nígbà tó ti wá ìbọn gbọ̀n.
Wọ́n gbọ́n lọ́ fi wá sá. Ìgbà tí ìbọn yẹn ò wọ àmọ̀ tí ò wọ ara Àmọ̀tẹ́kùn rárá rárá, lọ́ fi wá sá. Ojú odò yẹn lélẹ̀, ibi tó ń gbà lọ nìyẹn. Ilé ìgbẹ́ wọn lélẹ̀ tó ń tán láwọn yàgbẹ́ tó ń kọ́ fúnra wọn, ilé ìgbẹ́ wọn nìyẹn bẹ́ẹ̀ yẹn tó ń yàgbẹ́ bẹ́ẹ̀ ni.
Fìyẹ́lẹ̀.
Ibi tó ń gbà lọ lélẹ̀ yẹn mọ̀ pé bí ìjà lọ sọ́nà Jọ́gọ̀, ó já lọ sọ́nà Shoprite, ọ̀nà Shoprite, ọ̀nà Jọ́gọ̀ ní gbogbo bẹ̀ yẹn. Ibi tó sá lọ nìyẹn, ibi tó gbà sá lọ nìyẹn, ibi tó gbà sá lọ nìyẹn. So a dẹ̀ tún sì gbọ́ pé wọ́n tún sì wà wọ́n hang around síbì kan.
Wọ́n sọ wọ́n lé
Wọ́n náà tún sì fẹ́ wá páwọn tún sì ń bọ̀, páwọn tún sì ń bọ̀.
Wípé àwọn ń lọ ni àwọn sì ń padà bọ̀, táwọn ń bọ̀ wá fojú wa rìn mọ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, ìyà tí wọ́n fi wá jẹ ní Mobil ti pọ̀ jù, but kò sí nǹkan tá a fẹ́ ṣe, àgbàmọ́ra torí àfẹ́ wàhálà, a máa ń dúró sẹ́gbẹ̀ẹ́. Tí wọ́n bá mú iná, ọ̀dọ̀ wọn ni iná kọ́kọ́ dé sí. Tá a bá lọ bá wọn pé a fẹ́ faná, wọ́n máa yarí. Kòjọ ẹ̀bẹ̀ kòjọ kan la fi máa fa iná. Tá a bá tún fa iná, tí nǹkan bá ṣẹlẹ̀, wọ́n á lọ já iná wa sílẹ̀. Iná Haúsá wà ní títọ̀ sílẹ̀. Tá a bá wá sọ fún wọn pé kínní ìmúra ìjà náà ti máa ń mú láti ilẹ̀, wọ́n máa ń mú jáde ní sí wa. Inú Mobil ni mo wà tí mo ti ń tajà. Láti kékeré ni mo ti wà ní Mobil. Mobil ò ń ṣàjòjì mi.
Ok, mo mọ̀ pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, nígbà tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní wo àwọn tá a ti múlẹ̀ yìí, wọ́n á gbé ìgbésẹ̀ lórí ẹ̀.
Ṣé ń gbọ́ o? Ìbà Gani, àwọn tẹ́ ẹ jẹ́ ààrẹ lé lórí nìyẹn. Ṣé kó máa lọ bẹ́ẹ̀? Most of ibi tẹ́ ẹ bá ti rí Haúsá tàbí Fúlàní tí wọ́n pọ̀ sí, ẹ lọ tú àyè wọn. Ìbọn tẹ́ ẹ bá ń bẹ̀ lọ́wọ́ yìí kì í ṣe kékeré. Kí ló dé nílẹ̀ Yorùbá? Àfi ká wá nǹkan ṣe sí o, àfi ká wá nǹkan ṣe sí. Ọlọ́run ọba nìkan ló lè ṣàánú wa. Èmi ò bú yín o, wàláì mi ò jẹ́ bú àgbàlagbà láíláí, wọn fi kọ́ mi. Àmọ́ ojúṣe yín ni mò ń rán yín létí pé it is your duty láti jà fúnlẹ̀ Yorùbá. It is your duty láti lo agbára yín fúnlẹ̀ Yorùbá. Ẹ kó àwọn ọmọ ogun yín lẹ́yìn, ẹ bá wa fèsì àwọn Fúlàní yìí. Gbogbo núgbó wọn tí gbogbo lẹ̀ Yorùbá, gbogbo núgbó lẹ̀ Yorùbá ni wọ́n wà. Ẹ pín àwọn ọmọ ogun yín síbẹ̀ káàkiri. Ẹ̀sápù kan la gbọ́ yẹn, wọ́n yìnbọn lẹ́ẹ̀mẹ́fà sámọ̀tẹ́kùn, àwọn yẹn fọwọ́ gbàdánù ni láti fi yé wa pé mo sọ lẹ́ẹ̀kan, aláwọn tí wọ́n nírú nǹkan yẹn wà nílẹ̀ Yorùbá. Ẹ bá kóru wọn bíi 200-300,000 sára, tẹ́ ẹ kó wọn mọ́ra, tí wọ́n wọlé, tí wọ́n wọ àwọn onúgbò Ogun State láti fẹ́ ṣiṣẹ́ lẹ́ni o. Gbogbo Ogun State tó yá, àwọn èèyàn, oúnjẹ tẹ́ máa jẹ, mọ́tò tẹ, gbogbo backup tẹ́ bá nídìí wà láì, mo jẹ́rìí àwọn èèyàn wá provide ẹ̀.
Ṣé kí security lè wà lẹ̀ Yorùbá? Alájàwò ní kàkà kóun má dùbẹ̀ tapátá etí tán ló máa lọ sí. Gbogbo tẹ́ bá nídìí, ọmọ Yorùbá ṣetán láti fún yín. Ẹ̀yin ló yẹ kẹ́ ẹ gba Yorùbá kúrò lọ́wọ́ àwọn olórí kórì. Wọ́n ń jiyàn gbé lọ. Àní tó tiẹ̀ bí mi nínú ni pé 100 million, just like that, owó téèyàn ò fi ra nǹkan kan, wọ́n á dẹ̀ gbà lọ́wọ́ yàn, wọ́n á dẹ̀ inú wọ́n á dẹ̀ dùn. Ìwọ̀sí of highest order. Ó ga ọ, Ọlọ́run á ṣe dáadáa fún wa. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí sí ọ̀dọ̀ Ìbà Gani, bóyá ààrẹ ni tó mọ̀ wọ́n nú yín, nínú ẹ̀yin tẹ́ ẹ̀ wò mí. Ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́ mà, ẹ bá ń share fídíò yẹn fún wọn. Mo tún fọlọ́run búra sí i, mi ò bú wọn o, mi ò dẹ̀jẹ̀ bú wọn láéláé, ṣùgbọ́n èmi ń fi ìwọ̀nba channel tèmi wà yìí, mo fi ń pè wọ́n ṣàkíyèsí, mo fi ń pè wọ́n pé àsìkò tó kí wọ́n dìde. Àwọn ààrẹ tí wọ́n kọjá, irú àsìkò yìí la máa ń mọ̀ wọ́n láàrẹ. Irú àsìkò yìí ni wọ́n máa ń múra, ni wọ́n máa sọ pé tó gẹ́. Ẹ jẹ́ káwa náà ṣe bẹ́ẹ̀. Ìbà Gani Adams, Ọlọ́run Elédùmarè á ràn yín lọ́wọ́. Ó yá o, ẹ bá wa dìde. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi, etí náà ò ní dì lágbára Ọlọ́run. Láyọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.